Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní ilé. Ohun tí a fẹ́ fi hàn wá lénìí, òun ni alphabet Odùduwà, bí a ṣe ń lò ó ní èyí tí a ti kọ́ ní yàrá kìíní, yàrá kejì, yàrá kẹta, yàrá kẹrin ni a wà yìí. Iṣẹ́ yàrá kẹrin òun ni a fẹ́ fi hàn wá nínú fọ́nrán yìí. Ẹ sì ní oore ọ̀fẹ́ láti gbọ́ ìtàn díẹ̀ nípa alphabet Odùduwà, bí ó ṣe sọnù, bí ó ṣe wáyé àti bí ó ṣe sọnù àti bí a ṣe rí. A ó ní àǹfààní láti gbọ́ àwọn ìtàn yìí nínú ilé yìí, nínú yàrá kẹrin yìí. Ohun tí a fẹ́ kọ́ wa nínú yàrá kẹrin yìí, òun ni gbogbo ẹ̀kọ́ tẹ́ ti kọ́ nínú yàrá kìíní, kejì, kẹta, ẹ wàá ṣe gẹ́gẹ́ bí ìdánwò nínú yàrá kẹrin yìí. Lẹ́yìn èyí, ẹ lọ sínú yàrá karùn-ún, ẹ lọ ṣiṣẹ́ ti yàrá karùn-ún. Iṣẹ́ ti yàrá karùn-ún yẹn, òun ló rọrùn jù láti ṣe. Láti ibẹ̀, ẹ yege láti gba ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn tí ó kọjá ti ṣe gba ìwé ẹ̀rí. Àwọn tí ẹ wò lókè yìí, bí wọ́n ti ṣe gba ìwé ẹ̀rí kọjá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ṣe máa gba ìwé ẹ̀rí. Àwọn nǹkan pọ̀ tí a máa ń ṣe ní àsìkò tá a máa ń gba ìwé ẹ̀rí. A máa ń ní ṣíṣe ọlọ́jọ́ 7 sí excursion, ìyẹn ni pé àbẹ̀wò sí àwọn àyè ìtàn ńláńlá tí ó máa ti ń wáyé. Ẹ máa ní oore ọ̀fẹ́ láti bẹ àwọn ibẹ̀ yẹn wò ní Nàìjíríà ni, àbí nílẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ ni, àbí ní ilẹ̀ aláwọ̀ dúdú èyíkéyìí tí iṣẹ́ bá máa gbé wa lọ. But a ti ṣe Nàìjíríà kọjá, ti Bẹ̀nẹ̀ la fẹ́ ṣe ní èyí tó ń bọ̀ yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, a ṣe ti àwọn country tí ó kù náà. Ọ̀fẹ́ ni à ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n àyíbámọ̀ tá a bá rí àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́, account number wa òun ló wà lójú fọ́nrán yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè òun lè ń rí lójú fọ́nrán yẹn, kẹ́ ẹ pè wá fún ìrànlọ́wọ́, nítorí pé kí ni àwọn iṣẹ́ pọ̀ tí à ń ṣe lórí ọ̀rọ̀ Àyíbájì Ogbè alphabet Odùduwà. A ní ìwé tí a máa ń fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, bóyá àyíbámọ̀ tá a bá rẹ́ni tó lè ṣe ìrànlọ́wọ́ bí èyí tí ìyá wa yìí sọ. Kan tó bá wọn síbí. Then lẹ́yìn yẹn, ibi báyìí Ministry of Interior tó jẹ́ tó wà lẹ́yìn Àyíbájì Ogbè, àwọn ni tí wọ́n wà níbí báyìí. Ẹni tó bá yẹ̀ wò dẹ̀rẹ̀, ó lè occupy gbogbo bí ẹ̀yin lẹni bí tó bá wù ní máa ṣe síbí fún wa. Then ẹni tó bá ṣe fún wa ni o. Then lẹ́yìn yẹn, ní bíbá yìí tàbí kọ́ ẹ̀kọ́ yìí, ibi tó funfun yìí, àyè yìí wà fún ẹni tó bá fẹ́ ṣe ìwé fún wa láti ṣe ohun tó bá òun sí ibẹ̀. Then lẹ́yìn yẹn, ìyá wa sọ pé àwọn máa ṣe 1,000 copy. Ẹni tó bá fẹ́ ṣe ìwé fún wa máa ṣe 1,000 copy upward. Tó máa ṣe 1,000 copy, ìyẹn mil copy tó máa ṣe, sẹ́ńsà á jẹ́ ti àwa láti máa mú káàkiri. Báyìí sì wọ́n yẹ kí fún màmá wa ní bí á bí 30 ọ̀rọ̀ ti tán, wọn bá dókùnrin àwọn fún ọ ní ọ̀rọ̀ kan. So àwọn náà ti sọ pé àwọn máa ṣe ti wìdá, àwọn tó sọ pé èyí báyìí mayor wìdá, èyí báyìí kábíyèsí wìdá, èyí báyìí àwọn nǹkan nípa wìdá wà ń bẹ̀. So ajé ìpàtà àwọn pín fún àwọn káàkiri. Ẹ̀yin náà tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè béèrè kò wọ́n one cent soixante mille, ìyẹn ní ₦160,000 la fi ń ṣe nínú 1,000 copy yẹn. Then mo ṣe jẹ́ nìyẹn, ìyá wa, ẹ má bínú o, ẹ ṣe òtítí yín bá ti dé gbogbo ẹ̀, a máa lórí ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀lẹ́tẹ̀ ní ìyá wa yìí ná, ká wo bí ìyá wa yìí ṣe ń ṣe ọ̀rọ̀ ìlọsíwájú ọ̀rọ̀ Àyíbájì Ogbè. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tolúlàṣẹ tí mọ́ kò tún kéré mọ́, ó ti pẹ́ tí Àyíbájògbè tó sì wá gbé sáyé yìí, ẹni àní rẹ̀yìn inú ẹ̀. Ìlọsíwájú ní ó jẹ́ fún gbogbo wa o. Àti ń gbé tí ń gbé lárugẹ tó sì wá pẹ̀lú ògo Ọlọ́run yóò rérè ẹ̀ jẹ lọ́wọ́ wa.
Àṣẹ o. Àṣẹ o.
Yóò rérè ẹ̀ jẹ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi ránṣẹ́ pé kó wá fi irú nǹkan báyìí fi hàn wá. Bá ti ṣe ń gbé, òun náà ṣe gbogbo ètò ẹ̀, ó yóò sọ fún yín, ẹ gbọ́ lẹ́nu ẹ̀ pé ààrẹ yín inú ẹ̀ o, a fẹ́ gbé ní kókó ni tí ohun tí wọ́n bá fi hàn wá nú ẹ̀, tá a bá ṣe náà ni ẹ̀yin náà rí i pé a fi ṣeré, fẹ́ gbé ní tòótọ́, ìlọsíwájú fi wà náà nílùú wa, nínú Benin wa.
Ó bá ṣe ìwé fún wa gẹ́gẹ́ bá ti ṣe gbọ́ nínú àwòrán tí ẹ wò kọjá yìí, ẹ máa rí wípé iye tó bá wù yín ẹ lè mú nínú 1,000 copy tẹ́ bá ṣe àbí jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwọn náà máa ní tiwa táwọn náà máa máa pín káàkiri, ẹ̀yin náà ní tiyín tí ẹ máa máa lò. Àwọn àyè tí a fi hàn yín yẹn, àwọn àyè tí ó jẹ́ àyè tẹ́ máa fi ohun tí ó.
Bá wù yín sí ni. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, a sọ fún wa wípé a máa lóore ọ̀fẹ́ láti mọ àwọn ìtàn kan nípa alphabet Odùduwà yìí, bí ó ṣe wáyé. Alphabet Odùduwà, ó jẹ́ alphabet tó ti wà láti ìgbà ìwáṣẹ̀. Àwọn kan ṣí wọ́n yẹ̀ wò, wọ́n sọ pé ó ti wà kí Ádámù tó wà. Àwọn kan yẹ̀ wò látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kọjá ní ọdún 2021 tí a rí nínú orí òkè Ìdànrè lórí àpáta tí wọ́n kọ síbẹ̀, tí wọ́n máa ń sọ pé adìẹ kọ̀wé, òyìnbó kàátì, tí gbogbo wa mọ̀ ní unreadable letter ní orí òkè Ìdànrè. Gbogbo àwọn tá a bá ti ṣe ìrìn àjò excursion lọ sí òkè Ìdànrè rí, ẹ máa ti bá ohun tí mo sọ yìí pàdé. Ọdún tó kọjá la ṣẹ̀wá rí wípé alphabet Odùduwà ni wọ́n fi kọ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn scientists, àwọn bàbá wa tí ẹ wò lórí àwòrán yìí, wọ́n láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University.
Ẹ mọ bá wa sọ, bàbá wa.
It's good. Ẹ ṣeun.
Ògúnfọlákàn.
Àwọn aráalé ń wò yín káàkiri àgbáyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá wa, Kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ bí ẹ ṣe jókòó, àti pé kí lẹ̀ wá ṣe bí ìgẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni. Ẹ a wá síbí láti wá fi ìdí Álífábẹ́ẹ̀tì Yorùbá hàn ní Òkè Ìdànrè tí Elédùà fi fún ọ̀rẹ́ wa Olóyè Tolúlàṣẹ láti ṣe àwárí ẹ̀.
Àwọn bàbá wa sọ.
Àwa gẹ́gẹ́ bí awúlẹ̀wá tàn àti ṣiṣẹ́ gbígbà yẹn rí, ṣùgbọ́n a rí, ṣùgbọ́n ojú wa ò tàn mọ́lẹ̀ sí pé ó ní ìtumọ̀ fún wa. Ṣùgbọ́n lónìí àwa láti wá wò ó, ká fi ojú ìmọ̀ ìwádìí ọ̀jọ̀gbọ́n ká fi wò ó, ká lè jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kóyìnbó tó dé, àwa náà ti ń kọ̀wé. Adìyẹ kọ́ ló kọ́ tóyìnbó fi lè túmọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn bàbá wa ti ló kọ́, ọmọ wọn dẹ̀ ti túmọ̀ ẹ̀. So àwa fẹ́ wá báyìí ká wò ó, bá tún ṣe lè rí àwọn bòmíì tí wọ́n kọ àkọlé yìí sí dáadáa, ká lè mú ọ̀rọ̀ gidi jáde kí àwọn òyìnbó àti àgbáyé lè rí wa wípé lóòótọ́ àwa èèyàn dúdú àìṣe ewúrẹ́, pé àwa èèyàn dúdú, èèyàn lè lódò àdá wa, ọgbọ́n wà fún wa, ìmọ̀ wà fún wa. Torí tá a bá wò ó, ọgbọ́n wo ni àwọn bàbá wa ní tí wọ́n fi lọ dúró sórí òkè yìí? Wọ́n dẹ̀ ń gun òkè yìí. Ẹ̀ máa rẹ́ lómi tó ti pé 100, á máa gùn, á máa bọ̀. Agbára tí Ọlọ́run fún àwa Yorùbá nìyẹn. So inú mi dùn lónìí tí àwa gbogbo àwa tá a wà ń bí ibi tá a jókòó sí ní ibi ìjókòó kejì. Ìjókòó bí ọ̀nà márùn ló wà kẹ́ tó gun òkè tán.
Márùn-ún.
Bí márùn ni o. So àti jókòó ibi kejì la jókòó sí. Tá a bá ti gbéra báyìí, tó bá débi kẹta, àtúnjókòó, torí àwọn obìnrin tó tẹ̀lé wa, a fẹ́ kó rẹ̀ wọ́n, a fẹ́ kí wọ́n máa ṣe dáadáa. So I'm happy to be here today. And it's a pleasure that I come here. When the Europeans says that we don't have our writings, today we want to tell the world that we have our own writings, and I want to thank Chief Tolulase, who the ancestors have given the impetus to discover the writing of Oduduwa, the writing of Ọmọ Káàárọ̀ Oòjíire. So it is written on a hilly rock in Idanre here, where we are now. You know, when I was doing my research here some years back, I saw it, but I did not take note of it as the writing for the Yorubas. But today, we are here. When Tolula said that the ancestor gave the impetus, the wisdom to see and interpret it. So we are here today to look at it, number one, to see the way we can do more research on it and discover more, so that we tell the whole world that this is the African, the Yoruba writing system. And that's why we are here.
Chief Tolúwaláṣẹ, kí ni ẹ fẹ́ bá wa sọ?
Kò sí much tí mo fẹ́ sọ.
Torí bí bàbá wa ṣe sọ, ẹ̀yin ni Ọlọ́run lòun sábàbí láti lè discover gbogbo àwọn nǹkan tí à ń rí ní òní ní ilẹ̀ Yorùbá pẹ̀lú alphabet àwọn bàbá wa tí wọ́n ti ń kọ nígbà ìwáṣẹ̀. Kí lẹ fẹ́ bá wa sọ ní ráńpẹ́ nípa ẹ̀?
Alákọ̀ọ́kọ́, bóyá Ọlọ́run lò mí nítorí ìtàtí kúrò ní Iléṣà. Bàbá ńlá mi kúrò láti àwọn ọ̀dọ́ Ògbóni Mọ́dúlórí ní Iléṣà, ìyá ńlá mi láti Ọlọ́fin Ògúnfúnminire, ìkan náà ọmọ ọkàn níbi tó fà tọ́lọ́run bá fi egbò orí mi nìyẹn. Àti pé ó ti pẹ́ tí mo ti ń ṣiṣẹ́ lórí ilẹ̀ Yorùbá. 2002 ni mo ti bẹ̀rẹ̀ tí mo ti ń ṣe ìṣọ̀kan lọ́balọ́ba ní Republic of Benin, títí wá di ìṣọ̀kan ọmọ Ọ̀kànbí lọ́rọ̀gún ìlànà ààfin Kábíyèsí Ọ̀ràngún, títí fi wá di pé alphabet yìí wá dé ní 2011. 2011 ló dé, but 2016 mo bẹ̀rẹ̀ sí ní promote ẹ̀, kó tó wá di ohun tí mo wá ní àwọn student káàkiri. Mo máa ń lọ káàkiri from one palace to another tẹ́lẹ̀, but láti two thousand 21 ni mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn lórí social media. Mo tẹ̀ sí ní student tó pọ̀ rẹpẹtẹ nísìnyí. So May, no, May 15 ni mo gùn kèyí tí mo fi rí.
May 15, 2022, àbí?
22 ni mo wá gùn kèyí. Ẹnìkan ló tẹ̀ jẹ́ kí n tẹ̀ bínú wá gùn kèyí, wọ́n pè ní Dr. Fab. Wọ́n ní pé àwọn ò gba alphabet ẹ̀ bọ́ mo ní tẹ́ bá gbàgbọ́ ẹ̀ máa lọ. Wọ́n ní kí n lọ kèyí pé àwọn pé màá rí ohun tó jọ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Fab yẹn lé ní o. Ọdún wa ń ṣòwò ni mi ní bínú wá gun òkè yìí pé kí n wá gun tó wà ń bẹ̀. So bàtí mo yẹ débẹ̀, ìbínú mi lẹ̀ sọ́ọ̀rì. Mo fi rí pé ìjọ yẹn mẹ́ta mo rí. Bàtí mo délé, mo wá lọ Google ẹ̀, mo wá rí àwọn perfect drawing ni mo wá wò, mo wá zoom ẹ̀, mo wá paste alphabet àti màá type alphabet yìí. Orí corridor ló wà. Mo yà á pọ̀ lọ́wọ́ mi, mo wá gbé sórí corridor, mo wá máa ń tò ní kọ̀ọ̀kan. So mo ń tò yẹn, mo wá ń gbé sí, mo wá ń gbé sí ni mo wá rí pé àkọ́kọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn gbogbo àmọ́ ẹgbẹ́ lókè kọ́kọ́ sọ̀rọ̀. Lẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó sọ kò yé mi. Mo sáré lọ bá Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá sọ pé ah, òun ló máa ń promote Tẹ́lẹ̀ tó di Minister of Interior, òun ló máa ń promote kíní fún wa, tó ní pé kí n máa ṣe, kí n máa kàn án ní OSBC television ní 2017-18.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbà yẹn.
So gbà tí mo lọ bá ọ nípa kí ni kejì yẹn sọ, mo ní mi ìmọ̀ tí kejì yẹn sọ pé bóyá tí n bá délùú yìí tó sọ bí mo ṣe wá ní 22 of last month, mo ṣe wá nìyẹn ní kábíyèsí ṣáà àwọ̀. Mo ní pé kí ló ń jẹ́ wúwú ní pẹ́? Ah, kábíyèsí wò mí, wọ́n rẹ́rìn títí tí bàbá ní pé wúwú ní pẹ́ yẹn, ah, ní pẹ́ náà nìyẹn. Òyìnbó kan ti wá nígbà kan, wọ́n ní pé we shall be here for a while, all the same. So bá ṣe get but àkọ́kọ́ yẹn, tá a bá dókè lọ́hùn, ẹ máa mọ ohun tí àwọn kinní yẹn tó sọ. But àwọn bàbá yìí sọ, wọ́n ní pé a máa lọ wo àwọn bòmíì tó àwọn student mi wà níbí báyìí, ìwọ náà
Èmi náà student ni, mo ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Lẹ́yìn. So gbogbo wa máa wò ó bóyá tó lè rí nǹkan míì, because ẹni tó ń kọ kinní yẹn, ó yẹ ká mọ ẹni tó ń kọ kinní yẹn, because ẹni yẹn ò sọ orúkọ rẹ̀ and when. So gbogbo kinní wọn ṣe ìpọ̀ nídìí ẹ̀. But so ìmúra fún lọ ṣe báyìí tó lọ́wọ́ fún wa ṣe.
Ẹ ṣe gan. Kí wàá lẹ̀ expect lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé?
Ẹ gbogbo àwa Yorùbá, ẹ jẹ́ ká di nǹkan tiwa mú, ẹ jẹ́ ká di tiwa mú o. Alphabet yìí gangan ni tiwa. Ó fi hàn pé àwọn tó kọ kínní ọkọ síbà yìí tẹ́ pé wọn kọ́ ni ànímọ̀ pé tiwa ni. Ọ̀pọ̀ èèyàn ló ti ń bẹnu àtẹ́lu àyèbájì ògbè là ń pè èyí tèmi discover. Àwọn ń bẹnu àtẹ́lu pé gẹ́ni jọ ibo
Ṣé wọn ò tiẹ̀ ní máa sọ pé bóyá ẹ fẹ́ yá máa forí balẹ̀ fún òkúta àbí?
Òun náà ní tó pé tó ti ń dún Àyèbájì ògbè dífà tìyẹ ọlọ́run omi ni ihu rẹ̀.
torí Yorùbá.
Ọlọ́run tẹ̀ bá mi ṣe ìgbà tó dé inú ọ̀rọ̀ kẹta tí alphabet yẹn sọ, ó sọ̀rọ̀ Ọlọ́run, ó ní Ọlọ́run ọba ló máa húre tó máa ṣe. So ẹni tí ò bá tẹ̀ fẹ́ gba alphabet nítorí pé àyèbájì ògbè dífà tìyẹ, ó yẹ kó lè gbà nítorí pé Ọlọ́run omi ni ihu rẹ̀ sí ṣẹ. Ó ní Ọlọ́run mi ló máa húre sí gbogbo nǹkan tó máa ṣe. Ohun tí alphabet yẹn sọ nìyẹn o. Ohun tó bá rí nínú dífà tiẹ̀, kò bá jù ẹ lọ, alphabet yẹn pé Ọlọ́run ló máa húre sí. So ẹni tí ò bá fẹ́ gbà nítorí statement méjì yẹn, because wọ́n ti sọ gbogbo nǹkan wa di Òòṣà mọ́ wa lọ́wọ́.
òòṣà. Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Nígbà ayé àtijọ́, àwọn bàbá wa tó bá fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n máa ní pé dífá ló dífá fún lágbájá. Ó dẹ̀ pé ilẹ̀ ṣúba lóko ló dífá fún lágbájá tí kò fi lè wálé. Àti ń sọ mọ́rọ̀ tipẹ́ náà, àwọn agbọ́dífá tiẹ̀ níṣẹ́ wọ́n ń sá lọ. Àyèbájì ogbè.
Èjì ogbè mí, gbè mí.
Ìtumọ̀ èjì ogbè Èjì ogbè ní pé nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ̀. Ìtumọ̀ èjì ogbè gan fún ẹni yẹn. Àwọn ní àyèbájì ogbè ẹ̀yọ́, kí ló lè bá ìfẹ́? Alphabet yẹn ń kọ́ wa nìyẹn. Àwọn míì máa torí pọ́ gbọ́ àyèbájì ogbè, wọn sá lọ. Gbogbo ọmọ káàárọ̀ òjìrì, ẹjọ́ ẹ má sá fún alphabet Odùduwà nítorí pé ẹ ti gbọ́ àyèbájì ogbè dífà tiẹ̀ o. Wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni o. Ọ̀rọ̀ kẹrin tí alphabet yẹn sọ ni pé kí igi yè pẹ́, kí àwọn ìdàkẹ́ máa pẹ́ láyé. Ọ̀rọ̀ mẹ́rin alphabet yẹn sọ, the only talking alphabet on earth. Bá àti ẹ̀ gbá wọlé, bíjọba wa tẹ̀ ní pé àwọn fẹ́ gbà wọlé àbí àwọn kan fẹ́ gbà wọlé, ó yẹ kó gbà wọlé nítorí pé kí ni? The only talking alphabet on earth. Iyì àwa Nàìjíríà ni, iyì àwa Yorùbá ni, iyì àwa Yorùbá ni, the only talking alphabet. Kò sí alphabet tó sọ̀rọ̀ mọ́ lágbàáyé. So gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ kí ká wò research yẹn. Àwọn èèyàn mi lè nínú nǹkan báyìí nílé wọn. Tẹ̀ bá tó àwa wò á sọ̀túnmọ̀ ẹ̀ fún yín tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan bàbá.
Ọba kábíyèsí wa kiri náà, táwọn náà bá wa rìn láti Ifẹ̀ láàárín àwọn ìṣòro. Ọ̀rọ̀ ń bọ̀ wá kàn wọ́n nínú ìtàn tá a fẹ́ sọ. Gbogbo ilẹ̀ mọ̀ pé àwọn ìṣòro ní Ifẹ̀, ìkọ̀ọ̀kan ní wọn ni ó ṣe aṣojú àwọn irúnmọlẹ̀ kọ̀ọ̀kan. Tá a bá sọ nípa àwọn irúnmọlẹ̀, àwọn baba ńlá wa tán ti wá, tán ti lọ, tó jẹ́ àwọn tó yẹ pé wọ́n rọ̀ wá látọ̀run ni, Àwọn ti wà kí Ádámù tó wà.
Káàárọ̀ òjíire.
Ẹ má yẹ kó yà yín lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ̀ ń
Orúkọ tèmi ni Ọba Ọláwuni Badru Bámidógbìn Àlàó láti ìlú Ilé-Ifẹ̀, Ọba Akirè ti Ilé-Ifẹ̀.
Ẹ wo alphabet Odùduwà.
Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọba ìgbà wáṣẹ̀ nígbà tí Odùduwà ti ń wà.
Náà la ti ń pe ọba Akirè, ọba Akirè, wọ́n jọ rọ̀ wá ni. Odùduwà alphabet tí à ń sọ yìí kì í ṣe àjòjì mọ́. Àwọn tí ò tíì mọ̀, fẹ́ kí wọ́n mọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a tún discover Odùduwà alphabet yìí ní òkè Ìdànrè yìí. Letters yìí ní gbogbo àwọn òrìṣà ń lò ń gbà yẹn, àwọn ẹni oríṣàdá.
Àwọn ẹni oríṣẹ̀dá.
Yes.
Náà ń pè ní òrìṣà.
Náà ń pè ní òrìṣà.
Ẹ ṣé bàbá, àgbà Tán lórí ilẹ̀.
Ta ni orí? Ta ni orí? Ọlọ́run Lédùmarè. Àwọn wo ló ṣàdá? Àwọn yẹn ní òrìṣà. Àwọn òrìṣà yẹn ní èmi àti ìwọ àti gbogbo ẹni tó wà lórí ilẹ̀ ń sìn tí wọ́n tara wọn jáde. Wọ́n tara wọn jáde. Gbogbo ibi tí àwọn òrìṣà yẹn dé káàkiri nígbà ayé wọn, ibẹ̀ náà ni wọ́n ti ń fi lẹ́tà yẹn kọ́ sí káàkiri káàkiri. Olúorogbo òun ni akọ̀wé gbogbo àwọn òrìṣà nígbà wáṣẹ̀. Olúorogbo òun ni akọ̀wé, òun ni sẹ́kítírì gbogbo àwọn ẹni òrìṣà
Tó fi hàn wípé kì í ṣe òyìnbó ló dá sẹ́kítírì lẹ̀.
Tó bá jẹ́ pé akọ̀wé, kí ló wá ń kọ́?
Bàbá.
Èmi nǹkan ló ń kọ. Lẹ́tà tí wọ́n kọ́ ń gbà yẹn náà, tí wọ́n kọ́ ń gbà yẹn náà, tí wọ́n lò ń gbà yẹn náà, òun náà là ń rí káàkiri. A dúpẹ́ lọ́wọ́ Chief Tolúlàṣẹ tó discover àwọn lẹ́tà yìí ibi tí wọ́n dispatch ẹ lọ káàkiri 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 tí àwa tí generation wa ti gbàgbé. Ọlọ́run lò ó lò fún ògo káàárọ̀ òjíire ni. Kí gbogbo káàárọ̀ òjíire kan bá máa ń ṣàdúrà fún pé iṣẹ́ ìrújú tó gbé dání ó ṣe láṣeyè.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Kí gbogbo lé kí wọ́n mọ̀ pé a ti ní letters wa, alphabet wa, kí àwọn òyìnbó tó gbé tiwọn dé. Òun náà là ń ṣe iṣẹ́ lórí ẹ̀, ibẹ̀ náà la tún ń lọ báyìí.
Tó bá lọ máa tẹ̀lé, bó bá dúró máa dúró tì ẹ́. I just wanna be with you. You, you, you and me, and I am you. Èmi, èmi, èmi àti wọ́n nìkan nìkan ṣoṣo. You, you, you and me, and I am you. Èmi, èmi àti wọ́n nìkan nìkan ṣoṣo.
Èmi àti ẹ nìkan ṣoṣo. Ẹ wo bí èmi nìkan ṣe ń ṣiṣẹ́ ọ̀tá bá pé méjì, èmi àti ẹ, a máa gbé Àyíbájògbè alphabet Odùduwà, a máa gbé gòkè àgbà. Ẹ wo bí ọba yìí ṣe nífẹ̀ẹ́ àṣà, bó ṣe nífẹ̀ẹ́ Àyíbájògbè, tínú ẹ̀ dùn, tó ń lùlù, tó ń jó wípé à ń kọ Àyíbájògbè, fi ń kọ ọba Akirè sí ààfin wọn. Ọba Akirè òun ni a kọ sí ààfin yìí báyìí.
Nínú ìṣòro, ìfẹ́ dúró nínú ìpọ́njú. Wọ́n ti kọ́ lẹ́tẹ̀.
Àwọn ìtàn wọ̀nyẹn ẹ máa padà wá rí nínú àwọn fídíò wa nípa àwọn ìhà ibẹ̀ yẹn. Tí tẹ́ bá sọ pé àwọn kan ti wà nílé ayé kádàmọ̀ tó wà kì í yé àwọn èèyàn nítorí àwọn ìtàn tó ti kọ fún wa nínú àwọn ìwé. Àmọ́ ìtàn Àyíbájògbè ó máa fi dá wa lójú pé lótìtọ́ ó rí bẹ́ẹ̀. A fẹ́ yí ìmọ̀ yín padà sí bí ó ṣe wà nínú ìwé mímọ́ tí a ti kọ. A fẹ́ yí ìwà yín padà, a dẹ̀ fẹ́ yí ìtàn padà, a dẹ̀ fẹ́ yí ẹ̀sìn yín padà, ṣùgbọ́n a fẹ́ fi hàn wá wípé àwa káàárọ̀ òjíire, àwọn bàbá ńlá wa kan ti wà lórí ilẹ̀ àti ìgbà yẹn ni Àyíbájògbè alphabet Odùduwà ti wà, nítorí pé nígbà tí àwọn tó ń lọ sí òkè Ìdànrè yìí wọ́n ń sọ wípé ó ti wà ń bẹ̀. Ẹ gbọ́ láti ààfin kábíyèsí Ọwá Ìdànrè, ẹ gbọ́ láti ẹnu wọn kẹ́ gbọ́ ohun tí àwọn sọ ní ṣókí.
Then eléyìí tó wà níbí òun ni. So eléyìí wá sọ pé ìkìlọ̀ ni mí. So ìkìlọ̀ ni mí yẹn, ìyẹn àti mọ̀ nǹkan tí yẹn jẹ́. Eléyìí wá sọ pé u u ní ní pẹ́ àbí u ní u ní pẹ́, àwọn àmọ̀ nǹkan tí yẹn jẹ́. Bóyá ó ní ohun tó sound ní èdè bí ìyẹn ni mínísítà ní pé kí n wá confirm pé bó ṣe wà yìí, èmi kàn ṣe tèmi àṣẹ draft ká fi wò ó ní o, àti gbé jáde ní anywhere, pé because this is a breaking news to the whole world, wípé àwọn tó kọ kíní yìí sí bí wọ́n ti kọ kíní yìí ní thousands of years. So àwọn bàbá so thousands of years, so àwọn bàbá wa ń kọ̀wé, ta ló kọ kíní yìí sí bí àmọ́ sódùduwà ló kọ́ ni Ta ló kọ́ mi mọ̀ bóyá history yẹn wà ní bíbá but èyí tèmi kàn mọ̀ ni wípé ohun tí kinní yìí communicate òun nìyẹn. So èyí àmọ́ ohun tí lè jẹ́. So ìyẹn ni mo ní kí n gbọ́ wá pé bóyá nílùú máa tí lọ jókòó ẹ́. Okay. Okay. From Europe. Okay.
Ìkan tí wọ́n kọ síbẹ̀ ni pé you shall be here for a while.
Okay.
Ṣé kí ní lókè dàní? Wọ́n jó.
Wọ́n
Ojú.
Wọ́n jó.
That's man tí kábíyèsí sọ pé kó sọ pé ó mọ
Ó ti pẹ́ o.
Tó wá láti Europe Ó gbé iná lọ síbẹ̀.
tó wá láti bẹ̀rẹ̀ ni kábíyèsí sọ. Àwọn èèyàn.
Àwọn èèyàn gbéná lọ síbẹ̀.
Tó ti ṣe then àwọn èèyàn wá lọ gbéná síbẹ̀.
Àwọn àwọn kan Àwọn kan ló wá lọ gbéná sí lókè dàní ìgbà yẹn.
Okay.
Sí wọ́n lọ jó. Yóò ìjẹta rẹ̀ ìyẹn ó ní ìkan ló wà pé you shall be here for a while. A ò gbé níbi fún ìgbà díẹ̀. Ó ní ìkan tó wà ní
Tó wà níbẹ̀ yẹn nìyẹn.
That's the one you don't understand.
The other side.
Wọ́n kọ́kọ́ fi ẹsẹ̀ kalẹ̀, ẹsẹ̀ tí wọ́n kọ́kọ́ fi kanlẹ̀ ó ti wà lórí òkúta.
Bẹ́ẹ̀ ni mo rí nígbà tí mo
Agbógun.
Agbógun, nítorí Agbógun ló discover ẹsẹ̀ yìí.
So òyìnbó yẹn get ẹ̀ ní ẹ̀ náà. Báwo ló ṣe get ẹ̀? Ó sọ pé u ò ní ní pẹ́. That means u àwa ó sọ pé àwa ní pẹ́ bí a máa sọ pẹ́lẹ̀.
Ṣé wọ́n bá àwọn òyìnbó, they are very very clever. Ikọ̀ táwa fi ọdún 3 analyse, òyìnbó lè lo 10 years. A máa wò, a máa wò. I spent all my life in the UK.
Àṣọ àti mọ mí nìyẹn nìyẹn.
Yes, òyìnbó á study ẹ̀, ó lè lo 10 years kó máa gbé ní kó máa wò every day. A máa wò, a máa wò. So that's it.
A wà ní fún ìgbà díẹ̀.
So òun náà ni nǹkan tí bẹ̀rẹ̀ sound ní èdè Yorùbá wá sí, òun náà ló sound.
You are getting there, my brother. Well done.
Òní ní pẹ́, a ò ní pẹ́ níbí
Ẹ ti wà àwọn abẹ́ fún ìgbà díẹ̀ náà.
Ẹ nà pẹ́ àní pẹ́ ní ayé yíyẹ náà. Wow, Ọlọ́run bá ọ ṣe o.
And that thing have been there millions years ago.
Millions of years ní years rẹpẹtẹ.
Because Ọlọ́fin tí kábíyèsí sọ̀rọ̀ yẹn, àbúrò Odùduwà gangan ni. Wọ́n jọ wá láti Mẹ́kà ni. Àbúrò Odùduwà gangan.
Ẹ àbúrò ẹ̀ gbogbo bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tí ó yẹ kí ẹ ti gbọ́ òun lẹ ti gbọ́ yìí lẹ́nu àwọn bàbá wa. Bẹ́ẹ̀ náà ni nínú ìjọba ìpínlẹ̀ Ondo, a sọ̀rọ̀ rẹpẹtẹ náà nípa ohun tí a rí yìí, òun náà lẹ ti gbọ́ nínú àwọn nǹkan tí ẹ gbọ́ kọjá yìí. A kí yín púpọ̀ ẹ̀yin tí ẹ farabalẹ̀ tí ẹ ń wo fídíò yìí. Báwo wá nìtàn Àyébájògbé ṣe wá, báwo ló ṣe lọ? Nígbà kan gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀kún omi ṣẹlẹ̀ ní ilé ayé. Wọ́n sọ sínú àwọn ìwé kan wípé ilé ayé parẹ́, ó kù àwọn ọmọ Nóà nìkan, léyìí tí mo fi ń dá wa lójú wípé kò rí bẹ́ẹ̀, nítorí pé àwọn tí wọ́n kọ ìwé yìí wọn ò tí ì dé ọ̀dọ̀ wa ní àsìkò yẹn láti mọ ohun tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà. Àwa náà mọ̀ nípa ẹ̀kún omi. Ẹ̀kún omi ṣẹlẹ̀ níbí. Ẹ̀kún omi ló pa Ifẹ̀ Oòdáyé rẹ́ ni àwọn bàbá wa fi dá Ifẹ̀ Oyèláàgbò, àwọn tó yìí nínú ìṣẹ̀lẹ̀ yìí. Àsìkò yìí ni ọ̀rọ̀ Àyébájìogbè alphabet Odùduwà tí ó fi wà. Tẹ́ bá wò ó, ẹ máa gbọ́ pé ẹ máa rí pé Odùduwà ó ti wà láti ilẹ̀, tẹ́ máa ń pe Odùduwà tó fẹ́ wọn tí wọn ò bí. Bẹ́ẹ̀ náà ni àwọn baba ńlá wa kan wà bẹ́ẹ̀ bíi Ògún, bíi Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rúnmìlà náà. Kí ni fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé lẹ́yìn ẹ̀kún omi yìí, òun ni Odùduwà ó kúrò ní Ifẹ̀ Oyèláàgbò tó fi lọ láti fi lọ dẹ́kun ìwà ìbàjẹ́ àwọn ọmọ Ádámọ̀, láti fi lè jẹ́ kí Olódùmarè kó má bàa pa ilé ayé rẹ́. Àsìkò yẹn ni gbogbo wa la mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, tí ọba bá fẹ́ lọ jagun àbí tí ìlú kan bá fẹ́ lọ kógun ja ìlú kan, ọba ìlú yẹn ló máa ń dìde, làwọn èèyàn máa tẹ̀lé lẹ́yìn, ló máa ṣẹ́kù àwọn kan nílé táwọn máa wọlé. Ibẹ̀ yẹn ni ìtàn yẹn ti dàbí ẹni tí ó ń dàrú díẹ̀. Odùduwà gbéra, ó fi àwọn kan lẹ̀ sílé, àwọn tó fi lẹ̀ sílé, Ọbàtálá ni ó wà níbẹ̀ láti máa darí títí dìgbà tí Odùduwà máa dé. Ó lọ, ó dé ìhà ibi tí ó ti pàdé ìkan nínú wọn, Ó wà pẹ̀lú wọn. Kí ló fà á tí Ọlọ́run fẹ́ fi omi payé rẹ́? Ìwà ìbàjẹ́ ni. Ìyẹn ni pé wọn ò mọ Olódùmarè. Ó wá rí pé wọn ò lè kúrò ńbẹ̀, ló fi dúró pẹ̀lú wọn ńbẹ̀, ló ń tọ́ wọn sọ́nà láti ṣe ti Olódùmarè láì má ṣe nǹkan tí Olódùmarè ò fẹ́. Láti ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ àyíbájìogbè ti wà o, ṣùgbọ́n ó wà láàárín Odùduwà tí àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ sọ ní àwọn ọmọ Ádámọ̀, ìyẹn àrọ́mọdọ́mọ Nóà tí wọ́n sọ ní Lámúrúdu. Lámúrúdu ní orúkọ tí wọ́n ń pè lọ́hùn-ún. Kò gbé orúkọ Lámúrúdu kúrò ní Ifẹ̀, Odùduwà ló gbé kúrò ní Ifẹ̀. Odùduwà ní orúkọ tí ó gbé kúrò ní Ifẹ̀. Ìgbà tó dẹ̀ dọ́hùn tó wà pẹ̀lú wọn, tí ọjọ́ ń gorí ọjọ́, ọdún ń gorí ọdún, ó tó àsìkò kan, òun náà ìtàn kan wà níbì kan ńbẹ̀ yẹn tí a lè sọ fún wa ní bíbà yìí wípé àwọn wo ni wọ́n ń bímọ ní Ọlọ́run bá fún láṣẹ kán bára wọn lò kí wọ́n bímọ, àwọn wo ni kò yẹ kí wọ́n bímọ nínú ayé lásìkò yẹn. Ìgbà tásìkò kan tó tí irúnmọlẹ̀ kọ̀ọ̀kan bá fẹ́ lọ, òun náà á ṣe kí ni, á ṣe ohun tí Olódùmarè ní pé kí a má ṣe, á ṣe é. Ìyẹn ni pé wọ́n máa ń wà lákọ àtabo, wọn kì í jẹ́ ní Ọyọ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe dá Ádámọ̀ lọ́yọ̀ kan tí wọ́n wá yọ abo fún ní ibi ìhà ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa. Àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ní tiwa èyí tí a fẹ́ jẹ́ kí ẹ mọ̀ ní bíbà yìí ni wípé àsìkò yẹn ní Odùduwà ṣe kí ni, ó múra láti kúrò ní ilé ayé. Ìwọ tó bá fẹ́ kúrò nílé ayé nínú àwọn irúnmọlẹ̀ wọ̀nyẹn ló máa ṣe ohun tí Ọlọ́run bá ní kán máa ṣe yẹn. Ìyẹn ni pé kán máa yẹ kí ni akọ àtabo wọ̀nyẹn, kán máa yẹ kí ni kán máa sún mọ́ra wọn. Ibi tí Odùduwà tí wọ́n ń pè ní Lámúrúdu, tí wọ́n ń pè ní Nàmúrúsù nínú Quran, tí wọ́n ń pè ní Nimrod nínú Bible. Àwa máa ń ṣe, àwọn kan máa ń ṣètò yẹn gbé síra wọn. A máa lọ rò pé bóyá Nimrod àsìkò kan ní Nimrod náà, àbí Nàmúrúsù àsìkò kan ní Nàmúrúsù náà. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa rí pé Fáráò kan ó lọ, èmi wá wá, èmi wá wá, gbogbo wa la mọ̀ pé Fáráò kan náà ni wọ́n ń pè wọ́n. Àmọ́ ní ti Odùduwà dé yìí, orúkọ tí wọ́n ń pè níbẹ̀ níhà òun lọ́hùn òun ni Nimrod, Lámúrúdù, Nàmúrúsù, orúkọ kan náà ní mẹ́ẹ̀ta yẹn. Ahọ́n oníkálukú òun ló jẹ́ kí orúkọ yẹn pín sí ọ̀nà mẹ́ta. Tẹ́ bá wò, ẹ máa rí pé gbogbo ẹ̀ ló jọra wọn. Bẹ́ẹ̀ náà ni orúkọ nínú àwọn Bible àti Quran, ẹ máa rí Ibrahim, ẹ máa rí Abraham, ẹ̀hẹ́ rí pé ó ti ń jọra bẹ́ẹ̀ yẹn bó ṣe wà nìyẹn. So èèyàn kan náà ni orúkọ ẹ̀ gangan Odùduwà ni. Òun ló ń darí gbogbo ayé nígbà tí Ifẹ̀ wà ní Ifẹ̀ òòdáyé. Nísìnyí ó lọ, èyí wá ó lọ, Lámúdù mi wá ó lọ, bàtó kan Lámúdù kan, álífábẹ́ẹ̀tì yìí wà láàárín òun, ìyẹn ọba Lámúdù àkọ́kọ́, pẹ̀lú àwọn kan nínú afẹ́fẹ́ àti bóyá ní pílánẹ̀tì míì. Nítorí nínú àpáta Ìdànrè yìí, ẹ máa rí pé ohun tó kọ síbẹ̀ sínú àpáta yẹn, ẹ máa rí pé a máa máa wò pé ta ló kọ. Ìyẹn ìtàn míì ni ẹ máa bá pàdé nínú àwọn YouTube wa tá a máa ṣàlàyé nípa ẹ̀ fún yín. Ìgbà tó dórí Lámúdù àsìkò kan ni ó wá di wípé ìwà ìbàjẹ́ àwọn kan ti wá le jù débi wípé ó ṣeé ṣe kọ́lọ́run bá bínú fi pa ilé ayé rẹ́. Gbogbo wa la mọ̀ pé tí ilé ayé àti ilé ayé ìgbà yẹn, ẹ máa rí pé Ọlọ́run máa bínú pa àwọn kan rẹ́, Ọlọ́run máa bínú pa àwọn kan rẹ́. Bí àwọn ìtàn wọ̀nyẹn ṣe ń lọ nìyẹn. Ní àsìkò Lámúdù kan, òun fún ọmọ rẹ̀ nígbà náà tó ti mọ̀ pé òun lọ, ó sọ ní Odùduwà, ó dá orúkọ yẹn padà, ó sọ ní Odùduwà. Ọmọ yẹn òun ló gbé orúkọ Odùduwà padà wá sí ilé ní Ifẹ̀. Àmọ́ àsìkò kan ṣẹlẹ̀ ní àsìkò kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lásìkò kan bẹ̀ tí wọ́n fẹ́ lọ kógun ja àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ yìí tá à ń wí yìí. Tá a bá ń sọ pé ìwà ìbàjẹ́, àwọn tó ń ṣe ohun tí Olódùmarè ò fẹ́, àwọn náà máa ń lọ gbógun tì nígbà náà lọ́hùn. Ní Odùduwà gbéra láti lọ ja ogun yìí. Ó ní idà àti ọfà èyí tó jogún látọ̀dọ̀ Lámúdù àkọ́kọ́.
Gbogbo wa la mọ ìtàn ọfà yìí pé ó wáyé ní inú ìtàn kan tó ń pè ní Tower of Babylon. Then idà yẹn, gbogbo wa la mọ̀ pé idà yẹn jẹ́ idà kan tó pé ó mú dání wá sí ilé tá à ń pè ní idà ìṣẹ́gun. Ó níbi tí idà yẹn wà lónìí báyìí nísìnyí. Nínú ìtàn míì ẹ máa máa rí ìyẹn. Ṣùgbọ́n idà yìí òun ló fẹ́ lọ mú ló lè fi ja ogun tó fẹ́ jà yìí. Idà yẹn ò dẹ̀ sí ní ibi tí ààfin wà. Idà yẹn ti wà láàárín àwọn tó fẹ́ lọ kógun jà. Kò dẹ̀ sẹ́ni tó lè lo idà yìí àfẹni tí Lámúdù bá gbé àṣẹ lé lọ́wọ́. Gbogbo tí ẹ̀ ń gbọ́ orúkọ Lámúdù, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Odùduwà ni orúkọ kan náà ni, èèyàn kan náà ni àwọn méjèèjì. Tá a bá ní pé ká yin Lámúdù kúrò nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí pé àwọn kan ti sọ pé Ifá ò sọ, Ifá ò dárúkọ Lámúdù, tá a bá ní pé ká yìn ín nù, ẹ jọ̀ọ́, ibo ni Lámúdù ti wá kúrò? Gbàtà lẹ sọ pé Ifẹ̀ ni ilé ayé gbogbo ẹ̀dá ilé ayé ti ṣẹ̀ wá. Mo fi yẹn fi pè wá sí àkíyèsí ni wípé ó ṣeéṣe kí orúkọ kó yídà níbì kan. Ó ṣẹlẹ̀ sí bàbá ńlá tèmi náà, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ káàárọ̀ oòjíire, tó kúrò ní Ẹrẹ́jà ní odò Àgbẹ̀dẹ ní Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó di ẹni tó kángun sí ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ ní Porto Novo, Àjàṣẹ́ Ilé. Ìgbà tó débẹ̀ yẹn, wọ́n fún ní orúkọ míì ńbẹ̀, à ń pè ní Ọyábíyì. Ìgbà tó débẹ̀ yẹn, wọ́n fún ní orúkọ míì, à ń pè ní Ògúntósìn. Orúkọ ẹ̀ ni àwa ń lò lónìí. Bẹ́ẹ̀ sì ni àwọn kan fún lórúkọ Ègùn, wọ́n pè ní Dèyànwú. Eléyìí dáa ju ẹni yìí lọ, adarí yìí dáa ju adarí yìí lọ. Bó ṣe gbé àwọn nínú àwọn document tẹ máa rí tí wọ́n ṣe nígbà yẹn lọ́hùn ní 18 something, orúkọ Ègùn yẹn ló wà nínú document wọn yẹn, pé orúkọ Ègùn yẹn gbọ́ làwọn òyìnbó gbọ́ láti ẹnu àwọn tí wọ́n gba ìtàn ní ọwọ́ wọn. So ẹ̀yin tí ẹ bá sọ pé Odùduwà kọ́ ni Lámúdù, Lámúdù ò jẹ́ mọ́ Odùduwà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ yẹ ìtàn wọn dáadáa. Tí ẹ bá dẹ̀ rí pé Ifá ò sọ, ẹ má retí kí Ifá sọ, tó pé Ifá ò lè sọ, kò ń ṣe àsìkò yẹn ni Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀, débi pé a máa wá mọ̀ wípé Ọ̀rúnmìlà ni ó láti sọ̀rọ̀ Lámúrúdù. Ọ̀rọ̀ Odùduwà ló lè sọ àtàwọn ọmọ ẹ̀ tó kù. Ọ̀rọ̀ Lámúrúdù ọ̀hún ni ó ti gba orúkọ yẹn tó èèyàn kan náà ní méjèèjì. Ní tẹ̀síwájú ọ̀rọ̀ mi, gbogbo wa ti mọ̀ wípé tí ọba fẹ́ lọ jagun, ọba ló máa ń jáde. Bí Odùduwà ṣe kúrò ní ààfin Lámúrúdù nìyẹn, ní ààfin bàbá ẹ̀, láti lọ jagun yìí. Idà yìí sì ló fẹ́ lò. Idà yìí sì wà pẹ̀lú ibi tí àwọn ọ̀tá wà bọ̀ tí wọ́n lè lò àfẹni tó bá gba àṣẹ, tó bá gba agbára láti ọwọ́ Lámúrúdù fún ara ẹ̀ ni ó lè lo idà yìí. Báwọn ṣe gbé idà yẹn nìyẹn, wọ́n lọ jù sí inú omi òkun. Tí ó bá wò pé ẹ máa rí wípé ọ̀rọ̀ Olókun àti Odùduwà, àwọn míì ò kí ń mọ ohun tó ṣẹlẹ̀ láàárín yẹn. A máa máa sọ ìtàn yẹn fún wa nínú àwọn ìtàn míì tí a bá máa sọ fún yín. Ṣùgbọ́n nínú ìtàn yìí tá a lọ yìí, ẹ máa rí ohun tó mú àṣepọ̀ wá láàárín Olókun àti Odùduwà. Àwọn ará bíi gbé idà yìí, wọ́n lọ jù ú sínú omi òkun. Odùduwà dé àgbègbè yìí, kò rí agbára tó fẹ́ lò, kò sì gbọdọ̀ padà wálé. Gbogbo yín lẹ mọ̀ wípé tí ọba bá dágbére wípé òun fẹ́ lọ jagun, tí kò bá rógun yẹn jà, kò ní padà wálé. Àwọn apá kan lè padà wálé, ọba máa tẹ̀síwájú láti rí pé òun jagun yẹn, àbí kọ́ba yẹn ṣe kí ni, kó ṣe bí ọkùnrin, kí wọ́n jọba míì tó lè ṣiṣẹ́ yẹn. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní àwọn ibì kan, a máa mẹ́nu bà fún yín tí a bá ti dé ibẹ̀. Ó tẹ̀síwájú. Gbogbo tó fẹ́ tẹ̀síwájú, àsìkò yẹn ní Àyíbájì Ogbè alphabet tí ẹ̀ ń kọ́ yìí, tẹ́ kọ́ dé class 4 yìí tí a wà yìí, yàrá kẹrin, iṣẹ́ yàrá kẹrin tí ẹ̀ ń kọ́, òun ló bí ìtàn yìí. Tó ló bí kí ni ẹ máa bá pàdé nínú àwọn ìwé tí ẹ̀ ń yí padà. Ó lè má fẹ́ yé yín, ló mú pé ká ṣe àlàyé yìí fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹ ti máa rí àwọn ìtàn kan nínú àwọn yàrá ẹ̀kọ́ wa tí ẹ ti kà kọjá tí kò yé yín. A máa ṣe fídíò ẹ̀ fún yín tí ẹ máa máa rí díẹ̀díẹ̀. Nísìnyí ó gbéra, ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ lọ wá agbára kún agbára, ó fẹ́ wá ọ̀nà àti rí agbára láti fi ṣẹ́gun yẹn, pé kò sí ẹlòmíì tó tún lè jẹ mọ́ ní ilé tí ó lè tó òun, tó lè ní agbára tó òun. Ó sì láti ṣẹ́ ogun yìí káyé má bàa bàjẹ́. Wọ́n wá pín wọn sí méjì. Ìgbà yẹn ni Odùduwà wá múra láti kọ́ àwọn apá kan ní Àyíbájì Ogbè, ìyẹn alphabet Odùduwà. Wọ́n wá kọ́.
Wọ́n wá kọ́ wọn. Àwọn yẹn padà sí ilé. Àwọn tó wá fẹ́ tẹ̀síwájú, wọ́n láti ní ọ̀kan nínú wọn tó máa di ẹyẹ, táyọ̀ máa gbé iṣẹ́ lọ sọ́tùn, máa gbé iṣẹ́ lọ sósì, láti máa wo ibi tó bá ń lọ, ìdí ewu kan wà níwájú àbí ewu kan ò sí ní iwájú. Ìkan nínú wọn di ẹyẹ yìí ni ìtàn yìí tẹ̀síwájú. Wọ́n ń wá ilé lọ ibi tí bàbá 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 rẹ̀ ti kúrò. Ẹ rántí o, wọn ò bí Odùduwà sí Ifẹ̀ o, kò mọ ọ̀nà, wọ́n bí sí agbègbè ibì kan di ilẹ̀ Lárúbáwá lénìí. Nígbà tí èyí tó di ẹyẹ di ẹyẹ tí wọ́n ń tẹ̀síwájú, wọ́n dé agbègbè kan ni wọ́n rí òkun. Ibo ná fẹ́ gbà lọ? Báwo ná ṣe fẹ́ rìn? Ibi táwọn dẹ̀ ń lọ yìí, àwọn láti sọdá òkun yìí. Etí ilẹ̀ náà wà láti múra láti mú ọ̀nà míì gbà fi yípo fi lọ síbi tí wọ́n ń lọ ni Olókun jáde ló mú idà yìí fún Odùduwà. Ṣùgbọ́n agbára kankan ò sí nínú idà yìí mọ́. Gbogbo àwọn ẹ̀dá tó ń bẹ nínú òkun, sọ pé ọ̀tọ̀ ni àwọn ẹ̀dá tó wà nínú òkun, ọ̀tọ̀ ni ẹ̀dá tó wà nínú ilé ayé, ọ̀tọ̀ ni ẹ̀dá tó wà ní àwọn pílánẹ̀tì míì bẹ́ẹ̀ títí lọ bẹ́yẹn. Àwọn tó ń bẹ ní òkun, wọ́n ti pín agbára yìí sí ọwọ́ kan, agbára ò sí nínú idà yìí mọ́ bẹ́ẹ̀ mọ́ bí alára mọ́, kò ṣeé fi jagun yìí. Ibi tí àṣepọ̀ ti wà láàárín Olókun àti Odùduwà nìyẹn. Odùduwà ṣe àdéhùn pé òun padà bọ̀. Ibi tí ìtàn mi yìí ń lọ yìí, nígbà tó padà wá dé Ifẹ̀, ṣe mọ̀ pé ojú ẹ̀ fọ́, ó di pọ́n níbi kíkan náà àwọn ọmọ kan lọ bu omi òkun wá. Mò ń bọ̀ ńbẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa tẹ̀lé ẹ̀, kí n máa tọ ìtàn yìí lọ kí ó lè yé wa nípa alphabet Odùduwà, torí pé àwọn míì sọ pé ibo la ti rí eléyìí. Èyí gangan ni alphabet gbogbo àwa adúláwọ̀, gbogbo àwọn tó bá ti jẹ́ ọmọ Odùduwà àbí ọmọ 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 Lámúrúdù tí wọ́n ń pè ní Nimrod nínú Bible, Nàmúrúsù nínú Quran. Ẹ jẹ́ kí n tún rán yín létí o, ẹ̀yin tí ẹ ka Quran, kì í ṣe Nàmúrúsù tàsìkò Abraham o, Nàmúrúsù àkọ́kọ́ òun ni à ń sọ nípa ẹ̀. Ẹ máa ń gbé mọ́ra, ẹ máa ń gbé fúnra wọn. Ẹni tí ò ṣẹ̀, ẹ máa fi ń wé ẹni tó ṣẹ̀. Gbogbo wa la mọ̀ pé ọ̀tọ̀ ni Fáráò àsìkò Abraham, ọ̀tọ̀ ni Fáráò àsìkò Moses, ọ̀tọ̀ tún ni Fáráò ti àsìkò Yusuf, kì í ṣe Fáráò kan náà. So ẹ fi yẹn fi mọ ohun tí a gbé sọ́kàn nípa Lámúrúdù. Lámúrúdù, èmi ní àṣẹ láti sọ fún yín pé òun ló fi mímọ̀ ṣe dídá Elédùmarè mọ̀ pé Elédùmarè ní òun ni a gbọ́dọ̀ máa sìn, òun ni a gbọ́dọ̀ máa tẹ̀lé. Lámúrúdù ló gbé kalẹ̀ sí ilé ayé. Ìyẹn kọ́ ni mo wá bá wa sọ lónìí. Tí mo wá bá wa sọ lónìí òun ni ìtàn bí Àìbájọgbè alphabet Odùduwà ṣe wáyé àti bó ṣe lọ àti bí a ṣe rí. Ìtàn bí ó ṣe wáyé òun là ń sọ fún yín. Tá a bá débi pé ìtàn yẹn lọ, ó ṣeé ṣe ká dá dúró síbẹ̀, ká wá tẹ̀síwájú nínú fọ́nrán míì. Ṣùgbọ́n nígbà tí Olókun fún ní idà tí wọ́n tẹ̀síwájú láti wá ilé lọ, bóyá àwọn alábàáṣe bàbá rẹ̀ tó wà ní ilé, ibo là ń pè ní ilé Ifẹ̀, Òòyè láàgbò òun ni Ifẹ̀ ń jẹ́ nígbà yẹn. Ifẹ̀ Òǹdáyé dẹ̀ làwọn dẹ̀ ń wá lọ. Ifẹ̀ Òǹdáyé ní sọ mọ̀ pé ẹ̀kún omi ti pa Ifẹ̀ Òǹdáyé rẹ́. Gbogbo bí wọ́n ṣe júwe ọ̀nà fún wọn, wọn ò lè mọ ọ̀nà mọ́. Wọ́n tẹ̀síwájú, wọ́n ń wá ilé lọ. Nínú ìrìn àjò wọn, wọ́n ṣe títí wọ́n débì kan, wọ́n rí pé kì í ṣe ibẹ̀, wọ́n bá àwọn kan ńbẹ̀, wọ́n tún gbéra. Ìtàn kan so mọ́ ìtàn yẹn náà tí àwọn kan máa ń pè ní, ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn, ká lọ sí ibi tí Odùduwà padà wá dé sí ilé. Mo sọ fún yín pé ẹyẹ yẹn máa ń gbé ìròyìn lọ, ó máa ń gbé ìròyìn bọ̀, àti ṣàṣeyọrí àti débí àti débí, kí wọ́n lè mọ̀ bóyá nǹkan ṣẹlẹ̀ sí ọba, kí wọ́n lè bá jẹ ọba míì, torí tọ́ba kan ò bá kú, wọn kì í jẹ míì. Ogun tó lè fẹ́ lọ jà yìí, ogun yìí wọn tí ì jà, wọ́n fẹ́ lọ jà ni wọn tí ì rí jà, ni wọ́n fi tẹ̀síwájú láti lọ wá agbára kún agbára. Wọ́n láti máa gbọ́ bí nǹkan ṣe ń lọ. Kò dẹ̀ sí tẹlifóònù, kò sí YouTube tó fẹ́ wò, kò sí kámẹ́rà tó fẹ́ wò, kò sí tó fẹ́ wò, àfi kí ẹyẹ yìí gbé ìròyìn lọ. Kí lẹ́yẹ yìí fi ń gbé ìròyìn yẹn lọ? Wọ́n máa ń kọ sí ara ewé. Ẹyẹ yìí tóbi díẹ̀ débi pé èjìká ló máa ń wà fún ìkan nínú wọn tí wọ́n bá ti ń rìn lọ. Tó bá tó àsìkò kan, ó tún máa ń ṣe kí ni, ó máa ń fò. Ìgbà míì tó bá fẹ́ sinmi, tí ò bá sí igi tó fẹ́ bà sí, á ṣe kí ni, á bà sí èjìká kan nínú wọn, máa máa lọ. Bí ìrìnàjò wọn ṣe wà títí wọ́n fi dé Ifẹ̀ Òòdà, Ifẹ̀ Ìlàgbò nìyẹn. Wọ́n dé Ifẹ̀ Ìlàgbò, wọ́n rí àwọn èèyàn níbẹ̀, wọ́n rí Ọbàtálá àti àwọn tó kù tó ń ṣe kíní. Kí wọ́n fi dá a mọ̀? Ohun tó bá lọ́wọ́ ẹ̀ àti adé ààrè ni wọ́n fi dá a mọ̀ pé ẹni tí ó ń darí àwọn rèé, Odùduwà ti dé. Wọ́n dẹ̀ fún ní ààyè ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, darí àgbáyé láti ibẹ̀ yẹn. Ogun láti tẹ̀síwájú. Ẹyẹ yìí ó máa ń gbé, ó ti gbé ìròyìn lọ tí wọ́n ti mọ̀ pé wọ́n ti débi tí wọ́n ń lọ. Wọ́n dẹ̀ sì ń retí kí ọ̀rọ̀ ìyànjú kó wáyé. Ó tó àkókò kan, ojú Odùduwà fọ́. Ibi tí à ń lọ la dé yìí. Ojú Odùduwà fọ́. Tẹ bá mọ̀ pé ẹ máa rí pé wọ́n ní pé babaláwo kan ló ṣiṣẹ́ yẹn. Bí ojú Odùduwà ṣe máa là, wọ́n dífá sọ́tùn, dífá sósì. Ifá sọ pé ìkan nínú àwọn ọmọ tó wà níkàlẹ̀, àwọn ọmọ ọmọ, tẹ bá wò, ẹ máa rí wípé wọ́n ní Odùduwà ní àkọ́bí, wọ́n pè ní Ọ̀kànbí. Ọ̀kànbí bímọ méje. Then Ọ̀kànbí náà tún ní àwọn àbúrò kan tá a máa kà látòrí Ọ̀ràngún Ilé-Ìlá, Alára Ajerò, Olúgbọ́n, Àrẹ̀sà, Ọwábòkun, Ọ̀ṣímọ̀wé Oǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ Odùduwà wọ́n pọ̀ díẹ̀, but méje òun ni wọ́n gbéṣẹ́ yìí lé lọ́wọ́ nígbà yẹn lọ́hùn. Wọ́n lọ, wọn ò dé. Nínú méje yẹn la máa ti rí Olówu, Alákétu, ọba Benin Apọlọpọlọ, Òkú Apọlọpọlọ, ìyẹn òun ọmọ kẹta tó jẹ́ àkọ́bí lọ́kùnrin, ọmọ kẹta. Àwọn méjì tí mo dárúkọ sí iwájú yẹn, obìnrin ni Olówu, obìnrin sì ni Alákétu. A wá tẹ̀síwájú, ó wá gbé, a wá rí Onípópó, Onísàbẹ̀ àti Ọ̀rànmíyàn. Ìtàn kan wà ńbẹ̀ yẹn, a máa ń fi nínú ìtàn tá a kà, a máa ń fi Ọ̀ràngún sínú ọmọ Ọ̀kànbí. Ọ̀ràngún ò sínú ọmọ Ọ̀kànbí o. Tó fi jẹ́ méje, Ọlọ́fin Ògúnfúnminíre, òun ni ìkẹfà, òun ni ìkeje. Ẹ̀yin títàn yín bá fẹ́ dàbí pé bóyá kò jọra wọn, ẹ má worry o, ẹ má wulẹ̀ ka ìtàn tèmi ń sọ, ẹ má wulẹ̀ kà á kún. Ìtàn àyíbájògbè alphabet Odùduwà ni mo fẹ́ sọ, but mo kàn ń ta lọ síbẹ̀ yẹn kí àwọn àárín kan lè bá yé àwa tí a mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní àsìkò yẹn tí a dẹ̀ rí kà nínú ìtàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, bí àwọn ìtàn yìí ṣe lọ, òun ni mo yán fún yín yẹn. Wọ́n lọ, wọn ò dé ní ìkan nínú àwọn ọmọ. Tẹ́ bá wò, ẹ máa rí pé Ọwá Ọbòkun tó jẹ́ ọmọ Odùduwà, bóyá ní ipò karùn-ún ló wà àbí ipò kẹfà àbí kẹrin, àmọ́ òun ni ó wá padà wá lọ tó rí omi òkun bù wá. Mo rò bí ìtàn yẹn á ti máa yé wa bẹ́yẹn pé àwọn ọmọ náà láti lọ bu omi òkun, wọ́n dẹ̀ ka méje, wọn ò fọwọ́ bòkun sí tẹ́lẹ̀. Ibo lọwọ́ Bòkun wà, ibo l'Alára wà, ibo l'Ajèrò wà, ibo l'Olúgbọ́n wà, ibo l'Àrẹ̀sà wà, ibo l'Oníkòyí wà? So àwọn ọmọ Odùduwà tí ó ṣe é kà mẹ́sàn-án la lè kà fún yín pẹ̀lú méje, ó jẹ́ 16. Ẹ rántí o, Ọọ̀ni Ifẹ̀ tó wà láàfin Odùduwà ní head, òun ni ó wà ní ààfin bàbá tí a lè pè ní overall aláṣẹ nílẹ̀ káàárọ̀ oòjíire, torí pé ààfin Odùduwà ló pàṣẹ sí gbogbo àgbáyé. Àárín yẹn mo kàn ní kí n mọ́ni lọ́bẹ̀ yẹn ni, mi ò sọ o wípé Ọọ̀ni ló ju ẹnìkan lọ o, mo kàn ń sọ nípa ààfin Odùduwà ní o, mo fẹ́ kí ìyẹn kó yé wa, torí àwọn ọ̀rọ̀ kan wà kan controversial kan wá wà pé Aláàfin ju Ọọ̀ni lọ, Ọọ̀ni ju Aláàfin lọ. Ìtàn tó wà láàárín wọn náà nìyẹn. Bàbá làwọn méjì jẹ́ fún wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ọba méjì. So fún ìdí èyí, ìtàn tí mo ń bá wa sọ lọ yìí, bí wọ́n ṣe mú Àsìkò tí ojú Odùduwà fọ́ yẹn, tí ojú ẹ̀ fi là yẹn, ní ẹyẹ yẹn gba òmìnira. Bí yẹn ṣe gba òmìnira ni pé kò sí nǹkan mọ́ tó fẹ́ ṣẹlẹ̀ ju wípé kóun máa lọ, bó ṣe padà di èèyàn tiẹ̀ nìyẹn forever. Nítorí pé kí ni, ẹyẹ tó jù ń gbà yẹn kò ní oore ọ̀fẹ́ láti padà di èèyàn, nítorí pé ìgbà tó bá fẹ́ lò ó, ó lè wà níbì kan tó ti wà ní ẹ̀gbin àbí bákan àbí bákan, àbí kan ó ti rìn lọ bákan. Ṣùgbọ́n ìgbà tó wà ní ẹyẹ, ó mọ̀ pé ó wà ní iṣẹ́, but ìgbà tí ojú Odùduwà fọ́, ó gba òmìnira, bí alphabet Odùduwà ti lọ nìyẹn. Nígbà yẹn, Odùduwà àti àwọn èèyàn ní Egypt, níbi tó ti kúrò ní ààfin Lámúrúdu tó ti kúrò, ni wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ ní pẹ̀lú alphabet yìí. Kò sí ẹni tó kàn tó ń bá sọ ní tó ń tọ́jọ́ ń lò ní Ifẹ̀ níbi pé àwọn wá rí lẹ́yìn ìgbà tá a fi wá rí ní Òkè Ìdànrè. Àwọn tó lè wà ní Ìdànrè dẹ̀rẹ́, wọ́n ń sọ wípé àwọn kì í ṣe ọmọ Odùduwà, generation àrọ́mọdọ́mọ àbúrò Odùduwà ni àwọn. Wọ́n dẹ̀ ń sọ, ó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ó rí. Ìyẹn fi hàn wípé lára àwọn tó kúrò nílé pẹ̀lú Odùduwà, Odùduwà ìfọ́kọ́ ló kúrò nílé, àwọn kan tó bá kúrò nílé tí mi ò ní ọ̀fẹ́ láti máa dárúkọ wọn nísìnyí. Ṣe àpérúkọ Yorùbá, Yorùbá tá à ń jẹ́, àwọn kan ni wọ́n fi agbègbè fi júwe wa tá a fi ń jẹ́ Yorùbá. Orúkọ tí wọ́n ń pè wá nínú àwọn ìwé tó sọ̀rọ̀ nípa wa, wọn ò dárúkọ Yorùbá síbẹ̀, wọn ò dárúkọ Káàárọ̀ Oòjíire síbẹ̀. Àmọ́ nínú ìtàn yẹn, ẹ máa rí pé ìtàn wa ni, ọ̀dọ̀ wa ló ti ṣẹlẹ̀, àwa ni àwa àwọn èèyàn náà. Odùduwà, Ifẹ̀ tí à ń wò tó wà nípínlẹ̀ Ọ̀ṣun yìí ni Odùduwà ti kúrò tó fi lọ sí ìhà ọ̀hún, tó fi dẹni tí wọ́n ń pè ní Lámúrúdu. So báwo ni alphabet Odùduwà ṣe sọnù? Bí ó sọnù lẹ ti gbọ́ yẹn. Báwo la ṣe rí padà? A rí padà láti ara àrọ́mọdọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ Káàárọ̀ Oòjíire, Ọ̀yábíyì, ní Igbó Alálẹ̀ ní ìlú Farasinmi, ní abẹ́ àṣẹ Kábíyèsí Alájàṣẹ́ tìlú Àjàṣẹ́lé, Porto Novo. Nígbà tí Àjàṣẹ́lé ti ń jẹ́ Àjàṣẹ́lé tí wọ́n tí ì sọ ní Porto Novo, àsìkò yẹn ni àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ṣẹlẹ̀. Wọ́n sọ ìlú yẹn ní Porto Novo ní 18th century, wọ́n sọ Àjàṣẹ́ ní Àjàṣẹ́ ní 14th century, wọ́n sọ lórúkọ kan bẹ̀ ní èdè míì ní Ọgbónu ní 16th century. A ṣe rí alphabet Odùduwà ní Igbó Alálẹ̀ ní ìlú Farasinmi, ní agbègbè bọ́dà tó wà ní ilẹ̀ Benin àti Nàìjíríà ní Igbó Alálẹ̀ wà. Ìlú Farasinmi ó wà láàárín ìlú Benin àti ìlú Nàìjíríà ní etí bọ́dà. Bọ́dà èwo ń bẹ̀? Bọ́dà Owódé Àpá, níbi tí a máa ti rí ibì kan tí wọ́n ń pè ní Jíẹ̀gbé, níbi kan tí a máa ti wá rí pé a máa yí à ń lọ sí ilẹ̀ Porto Novo, Àjàṣẹ́ Ilé. Àgbègbè yẹn ni a ti rí alphabet Odùduwà. Kí ló fà tá a fi rí ń bẹ̀? Báwo ló ṣe jẹ́? Ṣé àwọn tí wọ́n rí yìí tan mọ́ Odùduwà ni? Tá a bá fẹ́ wo ìtàn yẹn, a máa rí nínú ìtàn míì. Ṣùgbọ́n o, ní ṣókí o, ìyá ńlá ẹni tí ó rí ìtàn yìí ní Ẹwùsì Fákẹ́yẹ. Ó jẹ́ àrọmọdọ́mọ ọmọ Ọlọ́fin Ògúnfúnminíre kan, bóyá kẹrin ni àbí kẹta ni, àmọ́ but nínú àkọ́bí ló jẹ́ Ẹwùsì Fákẹ́yẹ. Ọba sì ni òun ló jọba kan sí ìlú kan tó ń pè ní, tó ń jẹ ní Ẹwùsì Mákun àbẹ́wùsì kíní kan. Ẹwùsì Fákẹ́yẹ òun ni. Kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n mú lọ́wọ́ níjẹ̀bú, ó dẹni tí láti kógun jara wọn. Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta kó wọnú à pé kò sógun ńlẹ̀, àbí kóun lọ mú ọmọọba wá. Bó ṣe lọ tó di ìlú Porto Novo nìyẹn. Àwọn méje kí ni wọ́n fẹ́ra wọn, wọ́n gbé ìlú ibi tó ń pè ní Igbó Alálẹ̀ yìí, ibẹ̀ náà parí life wọn sí. Ọ̀yábíyì lò 300 and something years ní ayé, ó dẹ̀ wọlé ní ibẹ̀ láti rí Àyíbájì Ogbè. Bẹ́ẹ̀ ló jẹ́ láàárín àwọn àrọ́mọdọ́mọ Odùduwà tí a pè ní Ògúnfúnminíre àti àrọ́mọdọ́mọ àwọn Ògbóni Mojúlórì ní Iléṣà. Látara àwọn méjèèjì ni Àyíbájì Ogbè ti jáde. Kí ló fà tó fi jáde gba àárín wọn ara wọn? Ẹ máa gbọ́ nínú ìtàn míì lẹ́kùnrẹ́rẹ́ àti bí ẹni tó rí bí ó ṣe rí. Mo kí yín lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín tí mò ń bá yín sọ̀rọ̀ ní Olóòtú Lílàṣẹ Ògúndòsì Táyé. Ó dìgbà náà, a máa tẹ̀síwájú fáwọn ìtàn míì tí ó bá di ọjọ́ iwájú. Ẹ ó máa rí nínú YouTube wa. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ gbogbo tó ń lọ lórí YouTube wa, ẹ lọ sínú Google yín, ẹ tẹ Odùduwà alphabet, wọ́n á gbé wá. Ẹ máa rí logo tí ó wà ní ibí, ẹ máa rí, tàbí ohun tó bá jọ mọ́ àwọn nǹkan tó wà lókè yìí lẹ máa rí. Ẹ bá ti wọ inú ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí rí àwọn fídíò tí ó yẹ kí ẹ rí tó máa tọ́ yín sọ́nà.
nípa gbogbo àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí, ẹ lè kọ́ nínú YouTube wa. Ẹ rántí wípé ẹ láti gba inú yàrá wa kọjá tí ẹ bá fẹ́ gba ìwé ẹ̀rí. Kí ni àǹfààní tó wà nínú ìwé ẹ̀rí tí ẹ ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ni wípé ìtàn ó máa sọ orúkọ gbogbo ẹ̀yin tí ẹ kọ́ ẹ̀kọ́ yìí kíjọba tó gbà wọlé nínú ìwé wa tá a máa gbé jáde lẹ́yìn tíjọba bá gbà wọlé. Ìyẹn ni pé gbogbo àwọn tó ṣe olùkọ́ àti àwọn tí wọ́n ṣe akẹ́kọ̀ọ́, orúkọ wọn máa wà ní àwọn ibì kan pé àwọn tí wọ́n gbé alphabet Odùduwà ní arugẹ rèé. Gbogbo àwa tí à ń kẹ́kọ̀ọ́ Odùduwà, a ti ṣe yàrá kìíní, a ti ṣe yàrá kejì, ìkẹta, yàrá kẹrin ni a wà báyìí. Gbogbo ẹ̀kọ́ tí a ti kọ́ nínú yàrá kìíní, kejì, kẹta, òun ni ó fẹ́ wúlò fún wa nínú yàrá kẹrin. Yàrá kẹrin àti yàrá karùn-ún dàbí gẹ́gẹ́ bí ìdánwò fún gbogbo iṣẹ́ tí a ti ṣe. Gbogbo yín lẹ ti mọ alphabet Odùduwà kọ, kíkọ ohun tí ó bá wù wá sílẹ̀. Nísìnyí, iṣẹ́ tí ẹ fẹ́ ṣe tó jẹ́ iṣẹ́ mẹ́ta lẹ fẹ́ ṣe nínú yàrá kẹrin yìí. Iṣẹ́ àkọ́kọ́ òun ni ẹ ó yí ábídí òyìnbó, ẹ ó yí sí àyíbájì ogbè, alphabet Odùduwà. Iṣẹ́ kejì tí ẹ máa ṣe òun ni ẹ ó yí alphabet Odùduwà sí ábídí òyìnbó. Iṣẹ́ kẹta òun ni wípé a máa fi àwọn àwòrán kan hàn wá ní àwọn èyí tí ẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Àwọn àwòrán wọ̀nyí ni ẹ ó tẹ̀lé. Ẹ wo èyí tó bá wù yín, ẹ ṣe é, ẹ fi ránṣẹ́ sínú ilé. Tó bá wù yín, ẹ tún lè ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù òun ni àwọn eléyìí tí ẹ ó yí kúrò ní ábídí sí àyíbájì ogbè àti àwọn èyí tí eléyìí tí ẹ ó yí kúrò ní àyíbájì ogbè sí ábídí. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní inú ilé, nínú yàrá ẹ̀kọ́, tí ẹ bá pé 30 àbí ẹ ju 30 lọ, ẹ máa wo òkè ìwé kọ̀ọ̀kan yìí, àwọn ìwé tí ẹ ń wò lókè yìí, àwọn ìwé wọ̀nyí, ẹ wò wọ́n. Ẹ máa rí pé a ti fi odù ẹnìkan, odù kọ̀ọ̀kan síbẹ̀: odù kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn-án, ìkẹwàá, títí wá lọ. Ibi tí odù yín bá wà, torúkọ yín bá wà, ìwọ tódù tiẹ̀ bá wà ní 9, lọ mú 9 kó ṣe tiẹ̀, tiẹ̀ nìyẹn. Ìwọ tí tiẹ̀ bá wà ní kejì, lọ mú èyí tó ní odù 2 kí o ṣe tiẹ̀, kò fi kó wá. Tó bá ti parí ẹ̀ tán, wàá ya fọ́tò ẹ̀, iṣẹ́ tẹ́ ṣe, ẹ fi ránṣẹ́ sí inú ilé. Tí ó bá sì wù yín, ẹ lè mú àwọn eléyìí tó wà ní ojú àwòrán àwòrán wa yìí. Bí ẹ bá ṣe ń wo níkọ̀ọ̀kan, ẹ lè máa pause ẹ̀. Àbí ẹ̀yin tí ẹ ò bá sínú class, ẹ̀yin tó pé inú class wa lẹ wà, ẹ ó máa rí gẹ́gẹ́ bẹ́ ṣe wà nínú class báyìí, ẹ ó máa rí àwọn àwòrán yìí ní ojú inú WhatsApp yín. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ ń wò wá báyìí, ní tí ẹ̀ ń wo fídíò wa báyìí, ẹ lè máa pause ẹ̀, kí ẹ máa wò, kí ẹ máa ṣe. Nínú ilé ẹ̀kọ́ Àyíbájì Ogbè, nínú YouTube channel wa, ẹ lè ṣe iṣẹ́ yàrá kìíní, kejì, kẹta, kẹrin, karùn-ún láì rí wa. Ṣùgbọ́n láti lè darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ wa, kí ẹ gborí àwọn ẹ̀kọ́ wa, kí ẹ fi gba ìwé ẹ̀rí, ẹ láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yín láti yàrá kìíní. A ní àwọn olùkọ́ lóríṣiríṣi. Nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí, ẹ rí àwọn olùkọ́ wa kan ní àwọn olùkọ́ tí ẹ lè kàn sí tí wọ́n máa kọ́ yín ní Àyíbájì Ogbè, alphabet Odùduwà. Lẹ́yìn àwọn olùkọ́ tí a fẹ́ fi hàn yín nísìnyí ní ojú fọ́nrán yìí, olùkọ́ èyíkéyìí tí ó bá pè, tó bá fi ìkànnì fi pè, tí ẹ bá ti wọnú ìkànnì yẹn, tí ẹ ò bá tí ì rí nọ́mbà wa, 08037119973, àbí kẹ́ ẹ sọ pé +2348037119973. Nọ́mbà yìí, tẹ́ bá ti rí nínú yàrá èyíkéyìí tẹ́ bá wọ̀, kẹ́ mọ̀ pé kẹ́lẹ́ rí pé nọ́mbà yẹn òun ló dá ìyẹn odù yẹn, òun ló dá ìkànnì yẹn sílẹ̀. Ìyẹn ni pé ẹ wà nínú yàrá tòótọ́. Bọ̀ tí kò bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé ẹ sí nínú yàrá tòótọ́ nìyẹn. Àwọn olùkọ́ wa pọ̀ rẹpẹtẹ, àwọn tó 20, àmọ́
A máa fi àwọn mélòó kan hàn wá Nínú àwọn tá a fi hàn wá yìí, àwọn mẹ́rin kan dá dúró lọ́tọ̀. Ìkànnì wọn ni ẹ̀ ń wò yìí: Olùkọ́ Raimi Ògúntósìn Abọ́ládé, olùkọ́ Àrẹ̀mọ Adéyẹmí Aláò Sanni, olùkọ́ Oyíndàmọ́lá Raimi Ògúntósìn, olùkọ́ Adébùkọ́lá Dúrójayé. Àwọn olùkọ́ mẹ́rin yìí náà ti ń kọ́ àwọn èèyàn láti ọdún 2016 sí 17, kó tó di pé a tún wá rí àwọn olùkọ́ míì láti 2021 títí di àsìkò tí a wà yìí. Gbogbo àwọn olùkọ́ tí à ń dárúkọ yìí, nọ́mbà wọn ti wà ní ara orúkọ wọn ní inú fọ́nrán yìí. Tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ àbí ẹ fẹ́ kí wọ́n kọ́ yín, kí wọ́n kọ́ yín nìkan fún ara yín àbí kí wọ́n mú yín wọnú yàrá láti fi kọ́ yín. Nítẹ̀síwájú àwọn olùkọ́ yìí ni ẹ ó rí olùkọ́ Àrólé Adésànyà Adébọ́lá, ẹ wá rí olùkọ́ Abídèmí Adùfẹ́, lẹ́yìn náà olùkọ́ Adéníyì Samuel, ẹ wá rí olùkọ́ Abíọ́lá Matthias, ẹ wá rí olùkọ́ Olúwakẹ́misọ́lá Johnson, ẹ tún rí olùkọ́ Níkẹ́ Agbéjà Adésànyà, ẹ wá rí olùkọ́ Abíọ́dún Olúwatóyìn, ẹ rí olùkọ́ Adélékè Adékúnlé, ẹ tún rí olùkọ́ Constant Ọlá. Àwọn olùkọ́ wọ̀nyí, gbogbo wọn ni wọ́n lè kọ́ wa ní ẹ̀kọ́ alphabet Odùduwà. Àwọn olùkọ́ tó kù, tí ẹ bá wọnú ìkànnì tí wọ́n bá ti fi ìkànnì yìí, àwọn àwòrán tí ẹ rí ní ẹ̀yìn orúkọ olùkọ́ kọ̀ọ̀kan, àwọn àwòrán yẹn ni ó fi hàn wípé ìkànnì wọn nìyẹn. Tí ẹ bá ti wọlé sínú ìkànnì wọn, tí ẹ bá ti wò ó, ẹ rí i pé odù èyí tí a pè fún yín tẹ́lẹ̀, +2348037119973, ó wà ńbẹ̀. Òun ló dá ìkànnì yẹn sílẹ̀. Àwọn ni ìkànnì tó jẹ́ ìkànnì gidi.
Àwọn olùkọ́ kan tí wọ́n ti wá lọ tí wọn ò sí lára àwọn tí a dárúkọ fún yìí, kí ló bá tán fi lọ? Òun ni wípé wọ́n lo àwọn àyíbájògbè alphabet Odùduwà yìí fi ṣe àwọn nǹkan tí a ò rán wọn kí wọ́n fi ṣe, nítorí kí ni alphabet yìí, ìjọba ò tí ì gbà wọlé ká máa lò ó. A kàn fi ń kọ́ra wa ni, a sì gbọ́dọ̀ ṣe nǹkan tó máa fi lòdì sí ìjọba àkọ́kọ́. Èkejì, tí a máa fi ṣe, ẹ má máa ṣe nǹkan fi ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ ohun tí ó lágbára ní èyí tí wọn ìjọba ò tí ì gbà wọlé yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa fi tó wa létí pé ẹ fẹ́ lo alphabet fi ṣe nǹkan báyìí. Àní ní kẹ́ má ṣe àtúntò yín sọ́nà bí ẹ ṣe máa ṣe ni. Olódùmarè kó wà pẹ̀lú gbogbo wa.
Ìrànlọ́wọ́ tá a fẹ́ kẹ́ ṣe fún wa ni pé ẹ like channel wa, kẹ́ subscribe, kẹ́ turn on notification bell, kẹ́ ṣe ìròyìn fún wa. Ẹ ṣé.